Ẹ já fìbà fọlọ́run ọba adániwáyé, adániwáyé, adániwáyege, ọ̀rẹ́ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún ọ̀nà níná ní tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn. Kábíyèsí Olódùmarè, ó ní à ń dá gbogbo ìyìn, ògo àti ọlá padà sọ́dọ̀ ẹ̀. Tóbi Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà níbí pẹ̀lú Apostle Daniel Adéníyì Ayọ̀ọ́lá. Mo kí yín sà.
Mo kí ẹ̀yin náà, mo dẹ̀ kí gbogbo àwọn èèyàn káàkiri gbogbo àgbáyé.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Á dára fún ọjọ́ òní tiwa o.
Ẹ
A dẹ̀ tún kó àsìkò yìí pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ. À ń là kọjá ni. Ọlọ́run tó jẹ́ ká la COVID-19 kọjá, tó dẹ̀ ní ìyanjú sí, ìyanjú eléyìí ti dé lórúkọ Jésù.
Àmín, àmín. Gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí gbogbo ayé mọ̀, tó sì jẹ́ pé ẹ tún ń kọ ìwé, ẹ láwọn ìwé tó jẹ́ pé àwọn ìwé àdúrà táwọn àdúrà kan wà nínú ẹ̀ àtàwọn nǹkan tó fara mọ́ tó jẹ́ ti tẹ̀mí yìí. Kí ni díẹ̀ nínú ẹ̀ tẹ́ lè bùn àwọn èèyàn pẹ̀lú àdúrà fáwọn èèyàn lásìkò yìí?
Ah, mo ní àwọn ìwé lóòótọ́, ṣùgbọ́n màá sì ṣe prayer náà. Àwọn ìwé tí mo ní, most of àwọn ìwé tí mo kọ, English ni mo fi kọ. Anointing for Majesty Glory, Prayer Champion, Meaningful Prayers and Testimonies. Gbogbo àwọn testimony wọn náà ṣe kó mi yọ through prayer ńgbà tí mo wà láàrin 34 people tí 31 kú on the spot. Inú accident tí mo nílé náà ní October, which is òun ló di 30 years mo ti kọ́kọ́ ní accident alákọ̀ọ́kọ́, mọ́tò turn lẹ́ẹ̀mẹrin, ó dẹ̀ forí nílẹ̀, ó kó ẹsẹ̀ sókè. Mo dẹ̀ sọ fọ́lọ́run, "Jésù, Jésù, Jésù, kò gbọdọ̀ parí síbí." Ó dẹ̀ dúró, èmi ni mo jáde fúnra mi.
Kábíyèsí.
So and Ọlọ́run dẹ̀ bá mi sọ̀rọ̀ pé kò sẹ́ni tó lè rìn pẹ̀lú mi láyè tó lè kúkú accident. Gbogbo àwọn ọmọ ìjọ wọ́n sọ, so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa ìyẹn.
Dúpẹ́.
So but àwọn ìwé mi, lágbára Ọlọ́run, very soon, because kò sí ìwé mi tí ó wà well sought after. Irú ìwé tí mo ṣe ń gbà tí mo ṣe 50th, mo pè 50 Things to Know at 50, ọjọ́ yẹn ló parí. Ọjọ́ yẹn náà rà tán àtẹni tó àtàwọn tó kó.
Rà tán.
Obìnrin kan pè mí ní London pé kí n jọ sí mo lè bá wọn send 400 copies. Mo kàn ní soft copy ẹ̀ lọ́wọ́ ni. Gbogbo ìwé mi, kò sí single àfi Prayer Champion, àfàdúrà yege. There is a difference between prayer warrior and prayer champion. Ẹni tó jẹ́ prayer champion, òun ni ẹni tó jẹ́ pé he has already won before he got to the battle, even in his mindset. But prayer warrior is somebody that just goes to war with the dilemma of winning or losing. But prayer champion, wọ́n ní there arose a champion among the Philistines called Goliath of Gath. Goliath of Gath is a title. Gath is one of the five major cities of Philistines. But Goliath of Gath yẹn, ìtumọ̀ title yẹn ni wípé ẹni tó lè send èèyàn lọ sí exile apart from the king. Ó lè léèyàn kúrò nílùú ní Goliath. Òun ni David dẹ̀ finish ẹ̀ pẹ̀lú òkò kan.
Kábíyèsí.
So bó ṣe rí yẹn, so àwọn tó ń pè ní bàbá aládùúrà, àwọn àparọ́ nínú apá àdúrà tá a ti gbà fáwọn èèyàn, àlè dárúkọ miracle tó ti ṣẹlẹ̀ púpọ̀. We cannot, mi ò lè, mi ì rántí tí n bá tún rántí ni. So, but I want to pray for you. Ṣé mo lè pray fáwọn èèyàn?
Ẹ gbàdúrà fáwọn èèyàn.
Ní orúkọ Jésù Kristi, á dára fún yín.
Àmín.
In the book of Exodus chapter 14 verse 14, the Bible says, "The Lord shall fight for you and you shall hold your peace." Ó ní Olúwa yóò jà fún ẹ ní orúkọ Jésù Kristi, ìwọ yóò sì di àlàáfíà rẹ mú. Wàá wà nínú àlàáfíà lórúkọ Jésù Kristi.
Àmín.
Bó ti wù kí àwọn ọ̀tá ẹ̀ pọ̀ sí ló bó ti wù kán pọ̀ tó nílé ayé, ìwọ ló máa ṣẹ́gun wọn.
Àmín.
Gbogbo agbára kágbára, ẹ̀mí kẹ́mìí nínú ìjọba òkùnkùn tó wà nídìí ọ̀rọ̀ rẹ, bó ṣe ń gbọ́n báyìí, ní orúkọ Jésù Kristi, ìwọ ló máa ṣẹ́gun wọn. Bó ti wọ́n pọ̀ tó, ìwọ ló máa ṣẹ́gun wọn. Gbogbo àwọn ọfà ìdájọ́, arrow of judgment, I send it into the midst of the camp of your enemies. Gbogbo ìpàgọ́ àwọn ọ̀tá ẹ nílé bàbá, nílé ìyá, nílé àná, níbikíbi, mo ní mo pàṣẹ fún ọfà ìdájọ́ kó lọ ṣe wọn lọ́ṣẹ́ lórúkọ Jésù Kristi.
Àmín.
Ní orúkọ jẹ́lá Jésù Kristi, gbogbo àwọn tó kórìíra ìwà láàyè ẹ, all the haters of your destiny, of your existence, I command them to crumble to irreparable pieces in the name of Jesus Christ.
Amen.
Agbára burúkú nílé bàbá tó lò ní ga, nílé ìyá tó lò ní ga, ó dópin lónìí lórúkọ Jésù Kristi.
Àmín. Àmín.
Agbára ti Calvary tí Jésù fi ta ẹ̀jẹ̀ sílẹ̀ lórí igi, mo ní kó agbára yẹn kó máa wọnú ẹ lọ báyìí. Agbára ẹ̀jẹ̀ Jésù yìí, òun ló ń ṣiṣẹ́ ìyanu, òun ló ń ṣiṣẹ́ ìgbàlà, òun ló ń ṣiṣẹ́ ìbùkún. Gbogbo àwọn ètò tó ti wà nínú ìràpadà, agbára Kristi kó.
Ó wọnú ayé ẹ lọ, ó wọnú business ẹ lọ, ó wọnú ọ̀nà ẹ lọ, ó ní báwọn sì ṣe.
Àmín.
Níbi tí wọ́n ti ń porí àwọn níbi tí àwọn ẹgbẹ́ àwọn ọgbà ẹ bá wà, wọn ní kó pẹnu dé lórúkọ Jésù.
Àmín.
Ìyanu á ṣẹlẹ̀.
Àmín.
Gbogbo àwọn tó ń gbọ́ mi láti òní lọ, ìyanu bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ láyé ẹ.
Àmín.
Ògo kó búyọ, ká lè máa dúpẹ́.
Àmín. Àmín.
Jésù ní agbàdúrà.
Àmín.
So ní ìwọ tó bá tẹ̀ nídìí mi, tó bá fẹ́ register fún upper room prayer, àìmọye àwọn tó ti testify. A ti kọ́kọ́ ṣe almost 2,000 people tẹ́lẹ̀, but ó ní reason tá a fi cancel ẹ̀. So mo fẹ́ ṣe afresh. Send me your number, call me, I will pray with you. I'm always very accessible tí n bá ráyè.
Tó ọ̀dà, ẹ ṣeun, ẹ pé nọ́mbà yín yẹn.
08031114450, 08031114450.
Tó, ẹ ṣeun o, ẹ kí àwọn èèyàn ká máa lọ.
Mo kí gbogbo èèyàn káàkiri gbogbo Nàìjíríà. Ọlọ́run máa gbà wá, ìyanu á ṣẹlẹ̀, á fi wá lọ́kàn balẹ̀.
Àmín.
Ogun àrílù àjálù kò ní jẹ́ ìpín wa.
Àmín.
Jésù lọ́wọ́. Iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ kó máa tẹ̀síwájú sí.
Àmín.
Jésù lọ́wọ́.
Ẹ ṣeun o, kò ní jù báyìí lọ o, ó dìgbà kan náà. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.